Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo lórí ọ̀rọ̀ Olúaló, fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi a ṣì máa play fún yín. Ẹ ti mọ̀ pé news Olúaló ló ń lọ. Ẹ wo, ẹ má yẹ ká fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ gidi ká má fà wọ́n bóṣù. Ẹ ká sojú abẹ́ǹkò. Ẹ wo, ẹ ti mọ̀ pé táwọn bá rí wa kì í sọ ìtàn wá síbi láti wá sọ alẹ́ pé àmì ṣèwádìí tó dáa lórí ẹ̀ àti wá sọ. Ẹ̀wò tó wá lẹ́gbẹ̀ẹ́ ìgbà ọkọ ni ẹ darapọ̀ mọ́ lórí ìkànnì. Ẹ like, comment, subscribe, share àwọn fídíò wa pẹ̀lú àjẹ ìgbádùn àwọn content.
Tá a bá wo gbogbo irú, tá a bá wo gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú nǹkan tá a pè ní Arolúwa, torí táìtù lélẹ́yìí tí mo fẹ́ ṣe lénìí là ń pè ní "Body of Christ is Wicked and Evil." Àwọn bàbá yín ní Olúwa sọ wípé Rotimi Daniels yẹn, ó fẹ́ já Christianity wálẹ̀ ni. Rotimi Daniels yẹn, antichrist ni, ẹ ṣọ́ra fún, ẹ má gbọ́rọ̀ ẹ̀ mọ́ rárá. Light up, ìyá mi dáadáa. Rotimi Daniels yẹn tó dẹ̀ jẹ́ wípé àwọn fúnra wọn, àyàfi tí ìbá ìṣe lẹ́dùnmarè ló ń ṣiṣẹ́ ìlú yàkù, tó jẹ́ pé ọgbọ́n ìmọ̀ àti èèyàn ni. Bàbá Ezekiah sọ nǹkan kan nínú message wọn, wọ́n ní conference kan bẹ́ẹ̀ last year náà ṣe, irrespective of the year tí wọ́n ṣe, that timing is not the issue now, but what came out of his mouth when he was giving the message. Ká ní wípé mi ni mo sọ ń sìn pé gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run olè níyín, alọ́ni lọ́wọ́ gbà níyín, ẹ máa ní kí n gbẹnu sọ̀hún, ṣùgbọ́n ń jáde lẹ́nu ẹni tó jẹ́ àgbàlagbà, tó jẹ́ the same general evangelist of CAC. Wọ́n dẹ̀ ń sọ ojú abẹ́ǹkò wípé alọ́nilọ́wọ́gbà làwọn, stealing by trick làwọn ń ṣe. Gbogbo ẹ̀yin òyìn ẹ sọ nǹkan kan pa ẹ justify ìjà táwa ń jà látijọ́ látòrí lórí Fàájà movement. Àárín ní kẹ́ sọ̀rọ̀ pé à Mr. Rotimi, àmì tòótọ́ ní tó bá fi lè mú bá Ezekiah sọ̀rọ̀ nǹkan báyìí, ó mi pẹ́ right. Bí. What am I saying in essence? How did we come about this evil and pervert generation? Now, kí n build the template kí n tó pe ẹ̀gbọ́n mi yìí wọlé tí wọ́n fẹ́ wá bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ bá mi share program yìí fún illustration tí mo fẹ́ ṣe. It is very important. YouTube family, ẹ jẹ́ bá mi share ẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn wọlé ká má bàa pẹ́. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń wo, ẹ jẹ́ máa bá wa power tap. Facebook family, ẹ máa bá wa share ẹ̀. We are doing very well on Facebook today. Now, some of us will be wondering, gbogbo ẹ̀yin bàbá àtìyá wa nínú Olúwa, ẹ máa wò wípé kí ni díẹ̀ tá a ṣe ń sọ wípé religion ni number one problem wa. Ẹ máa wò wípé bẹ́ẹ̀ wọ́n ṣe ń gé yín lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe ń try láti jáde.
Mo kàn wípé program yìí wà live ni. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, sir.
Èmi ni Apéjì tí ó máa ń sọ̀rọ̀ lórí program mummy Mrs. Fúnkẹ́ Àṣekún. Àwọn nǹkan tó máa ń ṣiṣẹ́ fún bàbá Olúkọ̀yà tẹ́lẹ̀, àwọn blogger ẹ̀ tẹ́lẹ̀.
Ṣẹ́yìn nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ah ah, èèyàn lálàgbà lálejò láàárọ̀ yìí, lálẹ́ yìí.
Ẹ kú.
Kúṣẹ́ o.
Ẹ ṣé, bàbá mi. Àá máa lọ́rọ̀ láti sọ.
Ọlọ́run máa gbé wa borí àwọn ẹni bí tó ń fi pẹpẹ Ọlọ́run bojú. Gbogbo wọn pípò yẹn, they are criminals. Criminals under hiding under the altar of God, hiding under the name of God. And nǹkan tó máa ń ṣe most of them yẹn pé wọ́n fẹ́ jẹ́ kí àṣírí wọn tú.
Àṣírí yẹn ṣe wá notice pé àwọn gun òrò àárẹ̀ àṣírí yẹn bò mọ́, torí wípé Ọlọ́run ti ṣetán fún pẹ̀lú wọn.
Àṣírí náà Àṣẹ ẹ̀mọ́ kan tó ṣẹlẹ̀ pé sórí Ọlọ́run ní àsìkò fóun gbogbo. Ohun gbogbo ló ní àsìkò títí rẹ̀. Wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún, òtítọ́ á lè lọ́jọ́ kan. Kò sí tọ́jú máa bo irọ́ títí, àṣírí máa borí ẹ̀ ní òtítọ́ máa borí irọ́.
Ẹ dẹ̀ máa bá wa share ẹ jọ. Now, bẹ́ẹ̀ ni, Brother Clement Olúwọlé, God is exposing the evil on the pulpit. Seriously, adẹ̀jọ́ máa fọ́ mọ́ ni, iṣẹ́ gbogbo wa ni. Now, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ gba iṣẹ́ ìránṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa àti ìyá wa nínú Olúwa, tó jẹ́ wípé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ó sì ń ṣe ẹlòmíì bíi pé irọ́ ni, àlá ni. Ìgbà míì gan, tẹ́ bá gbọ́ àwọn nǹkan kan lórí péèjì wa, ṣe ló máa ń ṣe ibi ìgbà tó yẹ pé ẹ fẹ́ faint. Ẹ má tí ì faint torí wípé ẹ tí ì gbọ́ nǹkan kan. Ẹ má tí ì faint sẹ̀ tẹ́ fi máa fẹ́ ẹjọ́. Tẹ́ bá ti ń gbọ́ àwọn ètò wa, ẹ máa bu omi sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ máa wọ́n sórí, kẹ́ ẹ máa wọ́n sójú, torí wípé ìjà ń bọ̀, kò tí ì dé. And for what it's worth, Awikoko or Faja movement is not looking to bring down the body of Christ, but we leave open to anybody who is ready to come and authenticate the Bible, Jesus and the biblical God. Àfàyè yẹn sílẹ̀. Now, another thing ni wípé gbogbo ẹ̀yin àgbànú Olúwa yìí, in one parastatal or the other, in one form or the other, ẹ máa máa wò wípé àwọn tí wọ́n ń gbélẹ̀ yìí kò rí báyìí láyé Olúgbọ́n, kò rí báyìí láyé Àrẹ̀sà. Kí wọ́n ló dé tó ń rí báyìí níṣojú ẹ̀mí yín? Ó ń dùn yín gan. Ọ̀pọ̀ nù yín ń sunkún àsunsínú, ọ̀pọ̀ nù yín ń sun ẹkún àsunrìn. You understand, because back then when I was a Christian too, I won't lie to you, there were times that mo gbé sórí ju academics mi gan lọ. There were so many sacrifices. Orí ẹ̀rọ ayélujára ni mo ti ń sọ̀rọ̀ yìí. Àwọn tó jẹ́ Peacemaker Drama Group, RCF ní UI, they know all the sacrifices we made, sacrifices that some of us could have easily come out with first class, but a máa sọ pé iṣẹ́ Ọlọ́run di ṣíṣe. Iṣẹ́ Ọlọ́run yẹn la wá ṣe yìí, tó jẹ́ wípé the outcome of the iṣẹ́ Ọlọ́run tá a ṣe is to put money in the pocket of a GO from all over the world. So at the end of the day, when Rotimi Daniels come on page and he's angry as to the level of injustice, the level of wickedness, the level of lies right from the pulpit that should be standing for holiness. Ẹ̀yin káwọ́ ní bó tiẹ̀ ń ṣòótọ́ bọ̀, bó ṣe máa ń bá wọn bàbá yẹn sọ̀rọ̀ àfẹ́ rárá. Tó bá jẹ́ pé kì í ṣe wípé onírọ́ aṣièrè nírú ẹ̀yin báyìí, tí ì ṣe wípé ẹ̀yin náà wò pé ẹ máa ra private jet, èyí tó máa sọmọ nù ló dẹ́sì pọ̀ jù nù yín sẹ́ẹ̀dì tẹ́ fi máa ra private jet, torí wípé nǹkan táwọn bàbá yìí ṣe, tẹ́ ẹ bá ready láti lọ ṣe, ẹ lọ ṣe, because àwọn èèyàn ti ń bọ́ lọ́wọ́ yín ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Yes, there are some gatherings tá a ṣì ń wò ẹ̀ ń fi ẹ̀yin pastors gan mọ̀ pé ẹ̀ fún àwọn èèyàn bójú ni, àwọn èèyàn ò fún yín lówó mọ́ bíi ti tẹ́lẹ̀. Àwọn camp yín yẹn dẹ̀ lélẹ̀ sì máa da oró, either you like it or not, torí ìjà yìí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́. And at the end of the day, if body of Christ happens to be true and as they describe it, then you don't have to fight me. It means that what I am doing is cleaning the body of Christ instead of coming to antagonize me, instead of coming to curse me. Because bàbá olówó òkèrè, pastor CAC ní ọlọ́nà sọ fún òní ninth of 8 or 9th of June, of May, wípé 4 weeks péré lọ́lọ́run fún mi, wípé tí mi ìbá change, Wípé mo máa kú tí ayé yẹn jẹ́ náà bá mi palẹ̀ mọ́. Today is 6 of ọ̀túnla ló máa pé oṣù kan, ọ̀sẹ̀ 4 tí màá yẹn fún mi. Ìyí tó bá fi wá mú kí n jí ní on the 8 or 9, kí n gbé apá apá ṣe gbé, kí n gbẹ́sẹ̀ kẹsẹ̀ ṣe gbé, ariwo hè nílé ìwọ olówó òkèrè, màá wá jáde fún ẹ tán, màá wá fi hàn gbogbo àwọn èèyàn pé gbogbo ẹ̀yin CAC pátápátá ṣe rí tẹ́ race, irọ́ tẹ́ race tẹ́ fi ń threaten àwọn èèyàn, òun ni wọ́n ti threaten mi tí Ọlọ́run yóò rí mi pa yẹn, torí wípé Ọlọ́run òótọ́ tó wà kò sí lẹ́yìn alábòsí. Gbogbo yín dẹ̀ mọ̀, gbogbo yín pátá lẹ mọ̀ that God is for everybody. Elédùmarè is for everybody. Threat yín dẹ̀ ti bàjẹ́ báyìí látòrí péjì Awíkoko, because ó bá yẹ pé lóòótọ́ ló jẹ́ pé nǹkan tí mò ń sọ pa yín irọ́ ni, tẹ̀dẹ̀ ti gbé ìgbìmọ̀ dìde lóríṣiríṣi wípé ẹ máa pray against Awíkoko yìí. Wọ́n sọ títí yín fún, wọ́n sọ títí MFM fún mi. Ẹ kí lorúkọ máa yá Adérẹ̀mí Elijah, mi ní bú ẹ torí ìwọ náà rán wá ń gbà yẹn, ìwọ náà plant as mole, bóyá wàá rọ̀rọ̀ gidi gbà lẹ́nu mi. Olùfẹ́ bá mi ṣe registration CAC, registration CAC wá gba ọdún kan, ó rí ṣe lẹ́yìn olórí burúkú yìí. Máa yẹn ló dìídì sọ fún mi pé ìgbìmọ̀ orúkọ mi wà lára àwọn tán pray against. Mo ní kò tiẹ̀ kàn mí, wọn bá pray against, ẹni tó bá ti jẹ gbì ló máa kú gbì. I don't need all those information. Bá mi ṣe CAC registration mi kí n get out, láì mọ̀ wípé wọ́n ràn wá ni. So this job no be today. Now, fún gbogbo ẹ̀yin bàbá àtìyá, fún gbogbo ẹ̀yin bàbá àtìyá wa, tí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú Kristi yìí, nínú body of Christ yìí, ó bà yín nú jẹ́ gan. For the benefit of ẹ̀yin bàbá àtìyá, bóyá bàbá mi tó wà lórí òkè ibi tí bàbá Ayọ̀ Babalọ́lá ti bẹ̀rẹ̀ ni mo gbúdọ̀ recognize yín. For the sake of Prophetess Èso Ẹ̀mí, for the benefit of Baba G.A. Lawal, fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbóòótọ́ dání, tẹ́ ẹ dẹ̀ bẹ̀rù láti sọ wípé lóòótọ́ ni Jésù wà, mo appreciate gbogbo yín. I must be leaving that aside. I must be appreciating you wípé lóòótọ́ ni Jésù wà, ẹ̀ dẹ̀ mú nǹkan mi mọ orúkọ Jésù. Mo appreciate gbogbo yín. Ẹ lọ gbọ́ fídíò Prophetess Èso Ẹ̀mí lórí ọ̀rọ̀ Olú Alọ́ tó ń lọ lọ́wọ́. Ó lágbára, ó lẹ́tìkẹ́ náà. Fún gbogbo ẹ̀yin bàbá àtìyá tó jẹ́ wípé bóyá a lè ti kọ́ pọ̀ lórí ìjàgbara pé a gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ bí erin, ká mọ jẹun bí erin. Enough is enough that we be working like elephants. Few individuals will not be using Bible to rob us of our daily living, of our storage. Ikú nìkan ló ń gbaṣọ lára ewúrẹ́. Tẹ́ bá rò wípé ìjà ti bẹ̀rẹ̀ rárá, màrìwò lẹ́rí ẹ̀ tí ì rọ́pẹ́. Ṣùgbọ́n fún gbogbo orí ẹ̀yin ikọ̀ àti ìrújọ́ báyìí, ẹ̀yin tẹ́ ẹ lè gbà mí, tẹ́ ẹ lè mú mi bí ọmọ, ẹ̀yin tẹ́ ẹ lè mú mi bí ọmọ yín, ọkùnrin àtobìnrin yín, mo fẹ́ ṣàlàyé nǹkan kan fún yín lónìí kí n tó pe àlejò wa wọlé. Now, ọ̀rọ̀ religion kò ṣe religion, màá sọ ìdí ẹ̀ tó ṣe jẹ́ primary problem wa ní Africa, not even limited to Nigeria alone. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ record ẹ̀, kẹ́ post ẹ̀ tẹ́ bá fẹ́, torí ọ̀rọ̀ tó lágbára ni. Ṣe rí ọ̀rọ̀ bí Elédùmarè ṣe dá ilé ayé, bó ṣe gbélé ayé jókòó, ẹni tó bá sọ wípé òun understand ẹ, ẹ máa bá mi sọ fún wọn pé rọ níṣẹ́. Ṣùgbọ́n ẹni tó bá lọ́gbọ́n, tó ní òye, á mọ̀ wípé Áfíríkà lọ́lọ́run fi ṣe mother earth fún all other continents. Ọlọ́run yẹn ṣe débi wípé Áfíríkà jẹ́ continent tó bí tó dẹ̀ yẹ kó máa support gbogbo àwọn tó kù. Ó wá ṣe débi wípé àwọn resources tó fún wa ní Áfíríkà, ó tún wá ṣe kí wọ́n wà sustainable. Àwọn tó bá ṣe economics, àwọn tó bá ṣe àwọn courses kọ̀ọ̀kan, they will understand the term sustainability, that in Africa We can support all the other parts of the world without blinking an eye. Ẹ máa wá wò wípé, ẹ kí wá ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ ṣe biology, ẹ̀yin tẹ́ ẹ bá ka functional approach biology, ẹ tún máa understand the principle tí mo fẹ́ gbé wáyé. Bí Elédùmarè ṣe dá ilé ayé wípé kí gbogbo nǹkan tá a bá nílò kó lè wà láti Áfíríkà, tá a dẹ̀ ní bojú wẹ̀yìn rárá pé à ń support other continents. The provision is such that we can liken it to lock and key hypothesis in enzymes and substrates. Kò yé wa? Ẹ fẹ́ gbé mi gbàbí kan láàárọ̀ yìí, màá dẹ̀ ṣàlàyé, màá break it down. Bí Elédùmarè ṣe gbélé ayé yẹn sílẹ̀, because tá a bá explain ẹ̀ báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣèràngbọ́n mọ́ religion, Jésù ń bọ̀, kò ní pẹ́ dé, alágbára ń bọ̀ láti wá ṣe ìdájọ́ ayé, tá a fi ba ayé ara wa jẹ́ títí dè ní àmọ́ fọ́gbà yẹn gan yẹn, because this story must not be transferred to the next generation, and that is why we are preaching truth, love and humanity, which will take us back to evergreen songs like Iṣẹ́ Lóògùn Ìṣẹ́. Either you like it or not, ìyà tá a jẹ ti tó. Ìjọ tí wéèrè Áfíríkà bá dẹ̀ mọ̀ pé wéèrè ló, ìjọ náà lára ẹ̀ máa yá. Africa must rise up again, either you like it or not. Now, bí Elédùmarè ṣe gbélé ayé yẹn sílẹ̀, ó ṣe in such a way that lock and key hypothesis ni. Ẹ̀yin tẹ́ bá ti ṣe digestion rí nínú biology, okay? Now, substrate lè tóbi tó báyìí. Irú àwọn explanation tí Mo Samuel máa ń like lélẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ mi kí n tó pe àlejò wa wọlé. Substrate lè tóbi tó báyìí. Substrate nínú biology, substrate might mean any class of food: carbohydrate, protein, fat and oil, minerals, salt, vitamins, water, whatever. Bóyá wọ́n tún ti discover me, I don't know. Now, this substrate is as big as this. The enzyme that will be working on this small of food might not be more than this. Ṣe ló dàbí bí ship ńlá sìn, kí kékeré lẹ máa fi turn ẹ̀ tó máa yí. Now, what is the importance of this lock and key hypothesis tẹ́lẹ̀dùmarè ti ṣe? Meaning that tí wọ́n bá rọ kọ́kọ́rọ́ fún ojú ihò kan, ó ti di dandan kó jẹ́ pé kọ́kọ́rọ́ yẹn náà máa fi sí ihò yẹn. Bẹ́ẹ̀ lẹ́lẹ́dùmarè ṣe ṣe resources tó wà ní Áfíríkà that should be useful to all other continents if there has been no interference. Lock and key hypothesis, digestive system òye yín. Ẹ jẹ́ ká come closer to what you understand that you love most. Nígbà tí Elédùmarè yẹn máa dá obìnrin tán, ó dá ojú ara sí i lábẹ́. Ojú ara yẹn, fún ẹ̀yin wèrè kọ̀ọ̀kan tó jẹ́ wípé ẹ máa wá fojú ara yẹn lẹ̀, ẹ tún ní fúrọ̀ lẹ fẹ́ gbà wọlé, ẹ̀ ń kí ìbọn inú substrate tí ò lè bá ṣiṣẹ́. Ìtorí ẹ̀ lè pé tẹ́ bá dé hospital yẹn l'Àbújá ń sìn, gbogbo àwọn ọmọ wa táwọn so many of your pastors and politicians ti báyé wọn jẹ́, wọ́n wà ń bẹ̀. Ẹja mi ti ń bá ń parọ́, mo lọ́rẹ̀ẹ́ tó ń ṣiṣẹ́ lọ hospital yẹn, mi kàn lè dárúkọ ni. Now, what am I saying? Ojú ara yẹn, gbogbo ẹ̀yin tí ẹ̀ kì í ṣe virgin, ẹ fi àwa tí a fi tá a sì jẹ́ virgin sílẹ̀, àwa kà nínú ìwé la ṣe mọ tá a fẹ́ sọ yìí. Now, tí ọkùnrin àtobìnrin bá ti wọlé agodo tán ń ṣe foreplay, ẹ rí wípé kò sí bí ọkùnrin yẹn ṣe lè bí mọ finger lóòótọ́. Ẹ mọ̀ gbọ́, mò ń finger ẹ̀, mò ń finger ẹ̀, àbúrò àlẹ́ máa ń sọ, ṣé mo right? Now, ọdún òun finger, òun finger, òun finger, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí mi ní 100 level mi ní UI, tí first girlfriend mi ń gbà yẹn, nígbà tí a máa ń ṣe eré wọléwọ̀de, mi ò tí ì lọ́gbọ́n gbà yẹn, mi ì tí mọ̀ bọ́n ṣe mi design náà, mi ì tí ì mọ̀ kankan náà. Gbogbo gbà yẹn, a wá sọ fún mi wípé, "Ah, Rótìmí, mo ti wet." Màmá wa kí pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, you understand? Now, fún gbogbo ẹ̀yin tí ẹ ti mọ ti fún tẹ̀dán tá à ń sọ yìí lórí ọ̀rọ̀ Okó àti òbò. Ẹ jọ̀ọ́, ẹ listen sí tí mo fẹ́ sọ, ó máa jẹ́ kẹ́ ẹ understand ibi tí Africa wà and impact of religion. Torí ẹ̀ ń wò pé ibo wa, kí ni, kí ló fa gbogbo wàhálà ẹ̀, kí ló fa ọwọ́ wù yìí? Now, kò sí bí ọkùnrin ṣe lè lóun lo finger tó bá ti wá finger obìnrin yẹn débi tó lápẹ̀rẹ̀, obìnrin yẹn máa wá sọ pé fi key sínú substrate mi, bá mi fi key sínú substrate. Immediately tí ọkùnrin yẹn bá ti wá gbé key wọnú substrate yẹn, ìgbà yẹn gángan ṣe ní eré ṣẹ̀bẹ̀. Ẹ wò bó ṣe máa ń easy tó, bó ṣe máa ń dùn tó. Bí Elédùmarè ṣe program ayé nìyẹn wípé tí a bá ti màgbàlagbà, tá a lọ yí ipò padà gẹ́gẹ́ bí Jacob and Esau, you don't understand, ayé yìí bá ti rọrùn ju bó ṣe yẹ lọ. But how did they tamper with this natural lock and key hypothesis? How did they tamper with it? They use religion. They use what? Religion. And because religion is the wrong key, ṣe ló ayé wa wá dàbí ìgbà tí wọ́n ń kí ojú ara tó yẹ kó wọ ojú agbára obìnrin, wọ́n wá ń fi sí inú òdì. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti ṣe rí, ṣé ọ̀rọ̀ mi understand yín bẹ́ẹ̀ yẹn? Báwo ló ṣe gbóná tó ń jọ́ tẹ́ ẹ ṣe? Ẹ jẹ́ jáde wá sọ fún wa. And that is why we are having all of these havocs. Irọ́ yẹn tó bá ti lọ for hundreds of years, moment kan péréte báyìí, òótọ́ máa jáde. So you cannot continue to see us as Antichrist. Begin to see us as fighters who are willing to return the glory of Africa to what it should be, so that the natural cause of lock and key hypothesis of Elédùmarè, ó máa rọ ara, rokùn ara máa rọ adìẹ. Mi rò pé bóyá understand the illustration yẹn. So if you are still there promoting religion as against the true nature of Africa, then you are doing what is wrong, because Ọlọ́run ti dá Africa tán, a nílò kankan mọ́ ju pé ká lọ ṣiṣẹ́. And that is why I love the anthem for my state. Iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ ogun, iṣẹ́ yá, Elédùmarè, iṣẹ́ mọ̀ yá o, iṣẹ́ yá, ọmọ ogun, iṣẹ́ yá. Ọmọ rere kì í sáṣẹ́, ọmọ ogun kì í ṣọ̀lẹ. Ẹ bẹ̀rẹ̀ gbẹ́rù, Ọlọ́run bẹ fún wa, ẹ tẹra mọ́ṣẹ́ o. Mo wá fẹ́ fún wa ní question kan kí n pe àlejò wa wọlé. Question yẹn ni wípé tá a bá ti lọ sí school, àwọn tí ò lọ school gan mọ̀ pé àwọn nutrient kọ̀ọ̀kan wà, àwọn èròjà kọ̀ọ̀kan wà nínú yẹ̀pẹ̀ tí seed àti omi tí wọ́n máa tó máa lò ó tó máa fi dàgbà, tí á dẹ̀ fún wa ní multiple. Kí ló dé tí Elédùmarè yẹn, gbogbo ẹ̀yin tẹ̀ ń kú sí camp ni mò ń sọ fún báyìí o, camp kan tàbó mìíràn, ẹ fi ń ṣe awo gba àrùn. Tó bá jẹ́ wípé Elédùmarè ó fẹ́ jẹ́ ká máa pray, kí ló fi àwọn nutrient yẹn sínú ilẹ̀ fún? Kí ló dé tó fi àwọn nǹkan yẹn? Torí tẹ́bí bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Why are those nutrients there? Where are the men of God that will now use the ill-gotten wealth? That is what I will call it. Instead of buying Range Rover, buying private jet, why are they not investing back into the society so that we truly believe in the words of the Bible? Why? Why is the sunlight there? Solar energy for photosynthesis. Why are those things there in the soil for us to go farming and begin to provide, to produce food? Àwọn tó dẹ̀ ń ṣe wá báyìí náà using religion, ara òró okùn, ara òró adìẹ ni. Kò síbi tá ẹ lè ti sí until when we go back to original plan of Elédùmarè. And this is a message to the whole world. Either you like it or not, Africa is destined to be the mother earth to all other continents. And I say it without any apology that we have the resources that can support the whole world. Mo rí OC two fish sir, mo rí gbogbo iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe, mo appreciate yín sir.
Mo rí one of your videos tó pa mí lẹ́kún níbi tẹ́ ẹ ti ń dig ilẹ̀ fún ẹja, fún fishing kìíní yín tẹ́ ń kọ́ àwọn ọmọ, tẹ́ ń kọ́ àwọn ọmọ school. Ṣé mo parọ́ sà wípé there was a time tó yẹ pé ibẹ̀ yẹn omi máa kún inú fish pond yẹn, ṣùgbọ́n sì you have to go and dig, you have to dig deeper to be able to provide water for that fish pond? Ẹ wo, a ṣe bẹ̀rẹ̀ ni, àti ìrìn kankan. Ṣé bá gbé religion sórí, a máa sọ ẹ̀yin tẹ́bi ń pa gangan tíyà ń jẹ lẹ máa gbèrú pé ọmọ èṣù ni, ọmọ kìnnì kan ni, ọmọ sátánì ni. Ẹ má worry, ẹ farabalẹ̀ gbọ́ ìta fẹ́ sọ lẹ́nìí. Ẹnu oníkọ̀ láti ń gbọ́ pọ̀ hàn nílẹ̀ Yorùbá. Ó ga. A sì máa describe hypothesis yẹn again, lock and key hypothesis, lock and key hypothesis.
Hello?
Hello sir.
Ẹ kú ọ̀rẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, bàbá mi.
Ẹ kú iṣẹ́ ìlú.
Yes sir. Ṣé ká kọ́kọ́ mọ̀ kí yín wípé ẹ kú wedding anniversary ni, bàbá mi?
Ẹ ṣeun, bẹ́ẹ̀ni.
Ká kọ́kọ́ mọ̀ kí yín.
Kọ́kọ́ wedding anniversary.
Second wedding anniversary. Ẹ jẹ́ èyí tẹ́ ń gbọ́ wa.
On the same woman ni o.
On the same woman, kì í ṣe to another person o. Ẹ mọ̀ dé o, second wedding anniversary. So àwọn èèyàn ti ń kí yín pé happy anniversary. Ẹ jọ, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ bá wa sọ ká mọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. When I met my wife, I met her as a novice. Kò mọ anything. In fact, my first girlfriend ẹ̀. Kò mọ nǹkan kan. And kí n tó bẹ̀rẹ̀ náà, mo kọ́ fẹ́ sọ àwọn kankan.
Okay sir.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹnikẹ́ni, pàṣọbìnrin ní, pàṣọkùnrin ní, pàṣídúdú, pàṣọpupa, irú ẹni yóò tó jẹ́ tọ́jà jẹ́ pé ó ń tẹ̀lé lẹ̀ báyìí tó sì nàrí sí sánmọ̀. Tó bá sọ pọ́rọ̀ yìí tó kàn ojú ọlọ́rọ̀ lọ, tó fẹ́ máa sọ kàtàkàtà, tó fẹ́ máa sọ wọ́nàwọ́nà, tó fẹ́ máa dá sìgá tí ò kàn án. Bí àwọn pásítọ̀ ìdí ṣe tọ́ bọ lé mi, wọ́n ṣe ṣe lé mi, wọ́n sì bẹ́ẹ̀ sí ilé onítọ̀hún àtàwọn ọmọ rẹ̀ lórí ìran kẹrin.
Àmín.
Fẹ́ èyí tí mo sọ yìí, ó dijọ́ títọ́ tí mo ti sáré sílẹ̀ lẹ́yìn tó bá pàṣẹ lómi ní òní wá tó ìṣẹ́ lórí onítọ̀hún. Ìyẹn dúró bẹ́ẹ̀. So èmi àti ẹ̀rọ sáà wa ń bára wa bọ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Èmi sì ní jáyéjáyé lè mi láti kékeré. Now, gbàtà pàdé, mo ti ń mu nǹkan gidi ní mímu nǹkan, mímu nǹkan ọtí, mi ò mu sìgárì o.
Okay.
Ṣùgbọ́n níbi ká mu bíà.
Thank you so much.
Ọ̀gá nìyá amúdà. So ó sì bá mi lọ́wọ́, bá lọ́wọ́ mi pé mò ń mu bíà, ó bá lọ́wọ́ mi nítorí àṣìṣe àlàjọ wà láti pàdé. A sì court fún 8 years ká tó marry. Kò sí nínú 8 years yẹn, mi ò bọ́sẹ̀ kan wà tá à ní ríra wa. Now, nígbà tá a wá ṣe wedding, àwọn ṣe wedding yẹn ní Iléṣà, tí wọ́n mọ Iléṣà ni. Ìbàdàn ní Ìbàdàn là ń gbé lásìkò sí.
Okay sir.
Bàtà dẹ̀ wá gbé bọ́ àwọn pé ẹgbẹ́ àbúrò mọ́ lọ chọ́ọ̀chì ní máàlì kan, torí ó jẹ́ chọ́ọ̀chì tó gbéyàn sí, jẹ́ ká chọ́ọ̀chì ládùúgbò ká máa lọ. Nǹkan tó gbé wa dé Redeem nìyẹn. Nígbà tá a wá dé Redeem, ọdún 10 gbáko mo lò lórí Redeem, ọdún 10 gbáko. So mo rí wọn tán bámbám, mo rí wọn tán pátápátá. Mo rí pé business center ní kìí sí church.
Center ni. Gbàdé mi sì rí wọn tán. In fact, fún ọdún 10 yẹn singularly, I was a major financier of that parish. Wọ́n ṣẹ̀dá parish yẹn lẹ́nu ní join wọn.
Ẹ jọ, ṣé ẹ mind láti sọ parish yẹn àtorúkọ pásítọ̀ yẹn?
Gbogbo ẹ̀ ní màá sọ ní gbogbo ẹ̀ ní sọ
Ok, à ń gbọ́ yín.
Pátá. So ẹni tó jẹ́ pásítọ̀ gbà yẹn is now late, very nice man, ó ti late nsìn. Gbàdé mi sì rí wọn tán, ìbá sọ pé tó èmi ó kó ọ̀nà ìjọ ilé yìí o, èmi ò ṣèjọ ilé yìí mọ́ o. Business center ní ìjọ tó ara nǹkan tó mú mi kó mẹ́ gangan, tó mú mi kó mẹ́ gangan rè. Number one, ìdí mi bára wọn wí, wọn máa ń kọ́ bá ẹ̀ṣẹ̀ mọ́ra wọn lára ni. Wọn ìbára kò sí nǹkan tó ṣẹlẹ̀ ní ìdí tó ṣẹlẹ̀ níjọ mi o, ṣùgbọ́n Redeem ẹ̀, wọ́n máa ń kọ́ bá ẹ̀ṣẹ̀ mọ́ra wọn lára ni. Wọ́n máa ń bo ẹ̀ṣẹ̀ ni, because ẹni tí tó fẹ́ ọ̀gá tó fẹ́ lọ fẹjọ́ èèyàn kan sùn, iṣẹ́ ibi tó tọ́ ọ̀gá gan ti ṣe tí yẹn ti rí, kò lè jẹ́ ọ̀gá ó sọ̀rọ̀. Nǹkan ẹ̀ ló gbé èdè tó mọ̀ pé Redeem yìí pé it is well. Tó bá ti lójú ọ̀nà báyìí Redeem, ó ti gbẹ́jọ́ yẹn tẹ́rìbù tó. Tó bá ti wọ ẹjọ́ yẹn lọ sàkún wọn ilé ìsòtọ́ ọ̀rọ̀ wọn ní pé it is well, ẹ jẹ́ ká máa fàdúrà ràn lọ́wọ́. Ó tọ́ ọjọ́ yẹn tọ́ síbẹ̀ nìyẹn. Kó tó bí wí it is well nìyẹn. Now, nǹkan tó kejì tó gbé mi kó ń bẹ̀, nígbà yẹn tí máa lọ church tí ìjọba lọ́wọ́ mi gbà yẹn, tí mo kó 100,000 tó church, mo kó tó rẹ̀ máa pe tán, mo wá pe pásítọ̀ gbà yẹn, oníbẹ̀rù Ọlọ́run díẹ̀. Mo ní jẹ́ ká fi parish yìí ká fi ṣe àríkọ́gbọ́n other parishes fún ìdí. Mo ní ká create box kan, à ń pe box yẹn ní needy box. Ní ká máa fowó sínú box yẹn every Sunday. Mo ní gbogbo àwọn ẹ̀yà arúgbó, àwọn tí ò tọ́ṣẹ̀ jáde tó ń ṣe yìí gbanu ní business pure water ṣẹ̀ bẹ̀rẹ̀ Nàìjíríà tí bàbá tí pure water ní adégbàyí tó ṣe pure water nígbà yẹn. Mo ní kọ́bẹ̀ ṣe iṣẹ́ tó mo ní kí pásọ̀ máa bẹ̀rẹ̀ láwọn èèyàn pé kí ló lè ṣe tó ní tọrọ owó mọ́, kí ló lè ṣe kó máa ṣètò àwọn èèyàn. Mo ní mi fẹ́ mọ bó ṣe fún àwọn èèyàn káṣá máa fowó síbẹ̀. Ó wá dọjọ́ kan, torí èmi rèé tí máa lọ church di àárọ̀ yẹn náà ni tí máa lọ church báyìí, tí bá di aago 12, bí ẹni Jésù ó di ìjọ náà yóò di bá rẹ̀, yóò di bèrè ilé ni òye ń lọ lè tèmi yẹn. Tó bá sì sọ pé òun ọ̀fẹ́ Jésù Olúwa wa ìyá ó ṣe àjọ ìpásọ̀ wa ní pé kí n jọ pé màá gbé òun dé mother church àwọn ní odò ọ̀nà gbà yẹn. Ìyẹn lè fi rí àṣírí yẹn. Ó ṣe wá síbi ibi box ní box yẹn nìyẹn. Wọ́n wá fẹ́ ṣe, mo ní kí lẹ fẹ́ fi ṣe? Ó ní àwọn tó wá sọ pé àwọn tó wá ṣe return pé owó tó ń fi lẹ̀ pé òun yóò tó, pé bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ sóun, pé wọ́n ti máa ń sọ̀rọ̀ sóun nìyẹn, pé òun máa ń fowó kú lápò ara òun, pé bọ̀ tí èmi ìgbó òun lówó lọ́wọ́, pé mo fẹ́ mu nínú needy box yẹn, pé òun dà padà. Mo ní ah.
Pé wọ́n gbúdọ̀ kó owó lọ sí mother church.
Ẹni tí owó kọ́ máa ń ṣe return tí wọ́n máa ń pè kí níyẹn gbà yẹn, bẹ́ẹ̀ náà ti pè é dì sí mi mọ́. Wọ́n ní ṣe fún yín target ni, ṣé bá ń kalẹ̀ yín, ṣé fún yín target ni? Ó ní ẹ̀wù wọ́n akíní ẹ̀ gbàgbẹ́ bẹ́ẹ̀ bá ṣe máa ṣe nìyẹn, torí ẹ̀wà ń bí nìyẹn kà ẹ̀ẹ́n. So ìbá kò mẹ́ wọ́n tẹ́ wá ní mi kò mẹ́, ìyàwó mi kò mẹ́, mo bẹ́ẹ̀ sí ń lọ. Ó lòdì mọ́ ọdún kò lé lókè mi dákẹ́ inú tiẹ̀ nígbà tó rọ́ọ̀gì bẹ́ẹ̀ ní dóòmù kan ní ṣe fàájì tèmi. Ń bọ̀ wá yá, wọ́n wá gbé pásọ̀ kan wá. Àwọn pásọ̀ tó rẹ̀ kan gangan, àwọn pásọ̀ mẹ́ta ló kàn gangan. But ìkan, àwọn méjì gangan ni ló da ilé mi rú, àwọn méjì gangan, but the third one gangan ló bẹ̀rẹ̀, ló lé foundation yẹn. Ẹ jẹ́ dákun àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń sìn. Ẹ tó lè foundation yẹn gangan, wọ́n pè ní Pastor Fẹ́mi Òsídẹ́kọ̀.
Pastor Fẹ́mi Òṣìdẹ́kọ̀.
Yes.
Parish wo nìyẹn nìbàdàn sà?
Mi ìyá àwọn báyìí tó wà ní ìsìn báyìí, ìrọ̀lẹ́ tó wà mọ́ òtún gbọ́dọ̀ ní last.
Ok, parish bo wo ló wà ń gbà yẹn?
Nígbà yẹn, parish yẹn wà ní somewhere oríta náà ti máa yà nínú street kan báyìí.
Ok, ẹ máa.
Nígbà yẹn.
Alright.
No, ìgbà yẹn wà ní Canaan Land.
Land lÓlúyọ̀lé ló wà ń gbà yẹn. Canaan Land lÓlúyọ̀lé ló wà ń gbà yẹn. The second person, wọ́n pè ní Pastor Bọ̀dé Adéṣafẹ́. Òun sì wà ní Canaan Land yẹn dì sí, òun náà ló wà bẹ́ẹ̀ dì sí. The third one, wọ́n pè ní Samuel Awóbọ̀dé. Òun wà ní nísìnyí báyìí, ó wà ní Redemption Chapel, Ọ̀yọ́ Province 11, Olúyọ̀lé ló náà wà. Ṣé ẹ bá mi lọ?
A wà pẹ̀lú yín, sà.
So mo wá rí pé tí ẹ bá ti lọ sí camp, òṣìṣẹ́kọ̀ yẹn lọ́jọ́ ló máa ń gbé dání lọ. Níwàá òṣìṣẹ́kọ̀ yẹn kì í ṣe pásọ̀ lèmi fi mọ̀, auto painter ni ó plate mọ́tò làkínyẹn ní ibẹ̀ mo ti máa ṣe mọ́tò mi torí bẹ́ẹ̀ sì lèmi lò. So ibẹ̀ lèmi ti mọ òṣìṣẹ́kọ̀ yẹn bí ẹ̀gbọ́n ni ó jẹ́ fún mi, ẹ̀gbọ́n àdúgbò, ẹ̀gbọ́n kí ló kàn kó tó di pásítọ̀. Wọ́n wá dijọ́ kan, ìyàwó wa ní à pé tí bá ti rí daddy òun, kí bá òun dúpẹ́ lọ́wọ́ wọn o. Ó ní kí ló ṣẹlẹ̀? Ó ní òun fẹ́ lọ sí camp, òun dẹ̀ lóyún kìíní pé ìgbà tó wá pè wọ́n, wọ́n sọ pé àwọn òdẹ̀ fẹ́ lọ pé torí tòun làwọn ṣe máa lọ. Ó ní máa nínú torí ìyàwó ẹ̀ lọ sí camp, torí tiẹ̀ ló ṣe wá lọ sí camp. Mo lọ́rọ̀ yìí, mo ṣáà ṣe fi gbogbo ìgbà yẹn kò tí kì í problem. Fast forward, ìgbà tó wá yá, mo wá rí pé ìwà ìyàwó mi ó bẹ̀rẹ̀ sí change nílé. Ìwà wa change nílé. Ìyàwó mi used to be a perfect quiet person. Maybe she might be pretending, I don't know, but she's a quiet person. She hardly talk. So mo wá pè é, mo ní lágbájá, ó ní ẹ̀, mo ní ìwà ẹ̀ ń change o. Àwọn oníwà ò change o, òun náà kì í ṣe ọmọdé mọ́ kankan, and unlike her, láíláí kò ní sọ bẹ́ẹ̀, kò ní bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ní sọ̀rọ̀. Ọlọ́run tó sì lẹ́yìn aláàbòsí nǹkan kan wá ṣẹlẹ̀ níjọ́ kan. Ọ̀rẹ́ mi kan wà financially handicapped. One of the commissioner Ajimobi wá fún ní note kó lọ gbàṣẹ́. Ó bá gbé note yẹn bá mi. Ah, mo ní Ọlọ́run ti ṣe o, torí ìmáa ọ̀rẹ́ mi yìí máa ń àárín ọ̀rẹ́ ọkùnrin sọ́kùnrin ṣá, so ìmáa ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀. Àwọn wá ní pé ká lọ ṣe, kó lọ ṣe registration ní bank. Àwa lọ sí Access Bank ní Road. Bàtà débẹ̀, oyin tó béèrè pọ̀. Mo bá ṣàkóso fún un, ó ṣe registration yẹn. Bàtà ṣe a lọ sí inú secretariat, ó bẹ̀rẹ̀ sí di oní 20, oní 30, oní dà. Bàtà yà mọ́ ní wa, ọ̀gbẹ́ni ẹnu ẹ̀ wàhálà ti fẹ́ pọ̀ jù mí lọ, èmi lọ bí iṣẹ́. Bàtà wà fún iṣẹ́, ó wá nídìí iṣẹ́, owó tá a fi bẹ̀rẹ̀ iṣẹ́ mi wà lówó mọ́. Mo wá sọ lójú pásítọ̀ ṣí kẹ́kọ̀ọ́ yẹn because I close. Ló wá ní òun lè mú ọ lọ síbi tí ó ti lè yáwó. Ọ̀rẹ́ mi wá lọ yáwó, wá mímu àtọ̀rẹ́ mi yẹn lọ. Ọ̀rẹ́ mi yẹn wá yáwó, èmi wá sọ lójú fọ́rẹ́ mi yẹn. Ìgbà tá a dọ́rọ̀ ìta bá yáwó gan, aláàjì mi wá rí pé èmi àti máyà èmi àtàlájì gan mọ́ra wa. So later, aláàjì wa sọ pé wọ́n ti sanwó fún ọ̀rẹ́ mi pé kò wá sanwó, wá sọ fún òṣìṣẹ́ kan. Òṣìṣẹ́ kan wá pè èmi bí báwo ọ̀rẹ́ ṣáà ń lọ bẹ́ẹ̀ yẹn. Òṣìṣẹ́ kan wá pe ìyàwó mi pé sọ ọkọ rẹ ti di 419, ìyẹn ní pé 419 báwo, kí ló ṣẹlẹ̀? Wá sọ fún ṣẹlẹ̀ fún yẹn, èló ló wọ́n òun wá sọ fún ìyàwó gòkè pé wọ́n á lọ get owó yẹn láti cooperative wàá kó fún òṣìṣẹ́ kan, pé òun mọ̀ pé òun ṣe 419, pé ó nìkan tó ṣẹlẹ̀ ni pé mi dẹ̀ bá wọn sọ ní ọ̀rọ̀ rẹ sọ́kọ̀ ọkùnrin dẹ̀ rí tí mo fi bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀rẹ́ pé mo bọ́ ọ̀rẹ́ mi yáwó, mo bọ́ ọ̀rẹ́ mi lówó fún èmi ò mọ̀ pé tó ṣẹlẹ̀. So níta mo kàn wá ní ìjọkan, òṣìṣẹ́ kan wá pè mí, onígbọ̀n mo wà, mo ní mo wà ní. Ó ní aláàjì ti mú ọlọ́pàá wá o, ó fẹ́ wá fi arrest òun nínú owó yẹn o. Mo ní ẹ̀mẹ́ ìkọ́ ọlọ́pàá mi lọ ẹ̀yìn kọ́lẹ̀ yáwó, ẹ máa mú àtọlọ́pàá àti ẹ̀yin ẹjọ́ wa bọ̀ ní ọ̀dọ̀ mi. Àpárá pé kí n bá làyè òṣìṣẹ́ kan wá pé bá làjì sọ̀rọ̀. Òṣìṣẹ́ kan wá gbé fóònù fàlàjì, wọ́n ní aláàjì, ẹ dákun, ẹ má bínú, kì í ṣe àbójúdi, ẹ má bọ̀ ní ọ̀dọ̀ mi, ẹ tẹ̀lé mi mọ́ lé ní ọ̀dọ̀ mi ká sọ àtọlọ́pàá, ẹ máa bọ̀.
Pé wà Aláàjì òun ọlọ́pàá lọ sọ́dọ̀ òṣìṣẹ́ òṣìṣẹ́ kan pa wọn ni.
Ẹ jẹ́ ká gé e lọ síbi tí ọ̀rọ̀ àwọn pásítọ̀ yẹn ti wáyé, torí àwọn èèyàn data Nàìjíríà.
Ọlọ́run mi sí pásítọ̀, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ gbogbo mo foundation kan mo ti mú yìí. So Aláàjì wa dátọ̀ padà sí òṣìṣẹ́ kọ̀ pé kó òṣìṣẹ́ kan bá mi sọ̀rọ̀. Òṣìṣẹ́ wa òṣìṣẹ́ kan rò pé Aláàjì ti pa fóònù, Aláàjì ò lè pa fóònù. Ó ṣiṣẹ́ kan ìdọ́rọ̀ mi lẹ́nu yẹn. Òun mọ̀ tó ṣe bọ́ọ̀ yẹn, ó ti ní wọn lọ rárá rí o, tó ń ra mọ́tò fún yàn bíbá tó ń fún yàn lówó, tó ń lọ kọ́lé, tó ń ra lẹ̀, tó ṣe foundation. Bí àyè náà ni, bí àyè náà ni, ìyẹn ò tí ẹ̀ kọ́ òun. Nǹkan tó dùn ọ́ ní ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀ yẹn. Aláàjì wa dé ọmọ ẹ̀ wọ́n níyàwó ẹ̀ ní ọmọ òun ní pé ó kàn máa ń dùn pẹ̀lú ọmọ ẹ̀ bó ṣe wù ú, ó kàn máa ń dùn ọmọ yẹn, ó máa ń ṣe gbogbo ẹ̀ kí ni ọkàn ìgbà wo pé mo sọ fọmọ yẹn o, ó má bẹ̀rù ẹ̀ mọ́ ẹ̀, ó sọ fọmọ yẹn o, ó má bẹ̀rù ẹ̀ mọ́. Tí tó bá ti gbó lẹ́nu, tó bá lè síta, àwọn pásọ̀ pọ̀ ní ìdí ìtàn ní káàpù tán tán àwọn pásọ̀ gidi tán ríyàwó fún lọ́kọ́. Mo dẹ̀ gbọ́ mo wọ́n gbọ́ ẹ̀ pátá. It was Saturday afternoon. Ìgbà tí kẹ́sì yẹn tán bá wọlé, mo lọ bá ìyàwó mi, ó ń gé, ó ṣe ẹ̀tọ́ jáde, ó ń gé ẹran lọ́wọ́. Ó ní mo wọ́n ọ̀nà ẹ pé kó padà lẹ́yìn òṣìṣẹ́ kọ̀, ó gbọ́. Mo lè gbà báyìí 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 ní òṣìṣẹ́ kan ṣe ń sọ ní ìsìn ní ìsìn. Ọ̀bẹ tó wà lọ́wọ́ ẹ̀ tóbi, ọ̀bẹ yẹn kẹta wọ́n ni. Mo ní wàá gbọ́ o, mo ní èso tí òṣìṣẹ́ kan wá gbìn, igi tó gbìn sínú fámálẹ́jì lónìí sínú ilé, èso tó máa sọ náà nìkan ló mọ̀ ọ́, tó wà láti bẹ̀rẹ̀ yẹn. Later, ìyàwó òṣìṣẹ́ kan wá bẹ̀ mí, gbogbo wọn ṣáà dá sí mi, okay, no problem. Fast forward, wọ́n yà lọ ìdí mi lọ àìsí pé ìdí mi tó ń lọ yìí ò lọ ìdí mi mọ́. Inú mi ò dùn sí. Ṣáà wọ́n ẹ̀ wọ́n ẹ̀ wọ́n ẹ̀ títí títí. Ó ti wá di jọ́kàn mú wá ní ó ti wá di pé tó bá ti ń lọ, tó bá ti jí ají kò lé ní past 5 níjọ́ Sunday, níjọ́ Sunday.
Láti past 5.
Láti past 5 láàárọ̀ yẹn.
Ṣé wọ́n máa ń jẹ sàrì ní ṣọ́ọ̀ṣì ni?
Èyí mọ̀ o. Láti past 5 yẹn, ó di 6 ìrọ̀lẹ́ kó tó dé. Èmi dẹ̀ rí ẹ̀ẹ̀kan ni mò ń jẹun lójúmọ́, ìyẹn mò ń jẹ every Sunday. Ẹ̀ẹ̀kan yẹn náà máa bọ́ síbi around 1 or there about. But tẹ́lẹ̀ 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 máa dé bọ́ láti ṣọ́ọ̀ṣì ọ̀dọ́ tèmi, èmi á dúró lọ́dọ̀ ti tiẹ̀ ní ṣọ́ọ̀ṣì tiẹ̀ máa gbé. Kò wá sígbà tó mo dé ṣọ́ọ̀ṣì yẹn láyé, wọn àti pásọ̀ yẹn máa ń bá nínú ọ́fíìsì, àwọn méjì yẹn nìkan náà máa ń bá ń bẹ̀. Wọ́n á tẹ̀ sí sórí, á máa kù rìrì mẹ́. Mo lẹ̀ wọ́n lẹ̀. Ó wá dijọ́ kan, wọ́n á ní lágbájá ní ẹ̀. Mo ní tó bá ti lọ sí Sunday ní ọ̀la, ìjọ yẹn jẹ́ Saturday. Gbogbo ẹni bí tó bá wà lọ́wọ́ ẹ̀ kó dání o. Kó o lọ kó fún wọn. O lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́ o. Olókè. Ó yẹ kí di ìdájí Sunday yẹn tó ti jí bàtí fẹ́ máa lọ, mo kàn tají ni. Mo bá di ní nísàlẹ̀ rírì. Mo lọ lọ́nà ṣọ́ọ̀ṣì. Ẹrù wọn tó ń bá oníkòsọ́ ìwọ̀ lọ́wọ́ òkè lọ dágbére fún òun lọ́bẹ̀ mọ́. Ó dẹ̀ lọ́jọ́ yẹn. Lẹ́yìn ìyẹn, ó ti wá lọ bí almost 2 months sí. Ó yẹ ìjọ kan nìyẹn, mo ní òun lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́ ní látẹ̀yìn lọ òun lọ́mọ́. Òun lọ ṣọ́ọ̀ṣì bá tẹ̀yìn. Ó ní kí n jẹ́ mo ní òun lọ́mọ sí ọmọ tí a fi fà ọ̀rẹ́ ó bá tẹ̀yìn ẹ̀ka ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí. Òun lọ́mọ. Ó kàn wojú mi ni. Ó kàn wojú mi ni. Ní òun kúnlẹ̀ òun bẹ̀ lónìí kìjọ kìjọ, mo ní òun lọ́mọ sẹ́. Ó kàn dìde ni. Ó ní tí o bá lọ, ó ní kí ni màá ṣe. Ẹ́ mo ní owó ojú mi sọ fún mi wípé kí o tó bá lọ, kí ló máa kí ni máa ṣe. Ló máa sọ fún ẹ pé wọ́n kì í sọ bẹ́ẹ̀ sí yẹn lé wa. Ó ti gòkè lọ nìyẹn. Kí ni sọ̀kalẹ̀, ó ti jáde. Èmi àwọn kò chọ́ọ̀chì ló lọ. Èmi kàn wọ́n síta bá start mọ́tò. Mo ṣe lọ sí gate báyìí. Neighbor wa yẹn náà, pastor Mrs náà ni ìyá yẹn ní chọ́ọ̀chì yẹn, civil parish. Yẹn bá pè é pé à lábẹ́ àgbẹ̀ ló ń lọ, mo ní mò ń bọ̀. Àwọn sáté ní bàbá ni mo wà lọ, ló wà lọ́dọ̀ òun. Bá lọ báyà yẹn. Gbàtí mo sọ̀rọ̀ nígbà yẹn rẹ̀ pé à báwo ṣe máa sọ fọ́kàn pé kílókọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ṣe owó èdè wo nìyẹn, bó ló ti kọ́wé ẹ̀kọ́ pàlàpàlà yóò ló bẹ̀rẹ̀ pàlàpàlà yìí. Ẹ̀ ṣáà bẹ̀ mí. The next thing tí màá rí ní follow Sunday, ló bá gbé pásítọ̀ ìbọ̀dé aṣáfẹ́ yìí àti alọ́ àlàó bọ̀dé yẹn, ló bá gbé wọn wálé láàárọ̀ Sunday.
Táwọn yẹn dé, wọ́n wọlé. Nígbà yẹn, mo fẹ́ lọ kitchen lọ lọ́ọ̀gù, mi fẹ́ mu tíì, mo fi rí wọn. Bàbá kí ni mo ní ẹ̀ èmi mọ bọ̀dá aṣáfẹ́ yẹn bọ̀, mi mọ Samuel Awọ́lé yẹn, mi mọ̀ mo ṣe é rí for the first time náà yẹn. Gbàtí kìíní máa dáhùn yẹn, Bọ̀dé yẹn, Samuel Awọ́bọ̀dé yẹn bá dáhùn pé torí Samuel Awọ́bọ̀dé yẹn ni ọ̀gá Bọ̀dé Aṣáfẹ́. Pé àwọn Redeem, ọ̀gá síra wọn, wọ́n máa ń worship ara wọn ni. Ló bá ní Samuel yẹn bá dáhùn pé kí ló dé mi sọ fún yàwó mi pé kó mọ́ wá sí church mọ́. Ah, mo wá wò pé
Ìyàwó tí wọn ya tẹ́ ẹ̀ ya owó lọ́wọ́ wọn láti sanwó orí wọn o.
Mo bá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní Bible ẹ̀, mo ṣe gbé Bible dání, ó ní gbé Bible dání. Mo lókè, mo ní kó ṣí Ephesians 5, mo ní kó bẹ̀rẹ̀ láti verse 21 kó kà dé 25. Ní wàá tí mo kò tó wà mẹ́ pé ẹ̀yin aya, ẹ máa tẹ́ fún àwọn ọkọ yín bí ẹ̀yin ọkọ lórí aya bí kìkì orí ìjọ rẹ̀, ó ti mọ̀. Ló wá ní ẹ̀ kí ló wà ní verse 25? Ah, mo ní kẹ́ bẹ̀rẹ̀ nǹkan láti 21. Ẹ̀ sọ pé bí wàá verse 5, verse 25 yẹn ló sọ pé ẹ̀yin ọkùnrin máa fẹ́ràn àwọn aya yín. Ní mo ṣàgbọ́dọ̀ lórí gbogbo lẹ́yìn gbogbo yìí. All of them were shocked to the number because ọmọ àwọn sì wàrà àwọn tí wọn bìlí bí ẹ̀kẹ́ lè sọ̀rọ̀ sọ́gà àwọn bẹ́ẹ̀ yẹn. Mo lórí burúkú ni mo ní wọ́n bá sọ̀rọ̀ lẹ́nu, wọ́n sọ pé wọ́n á sọ pé kàkàkà àbí ẹ̀ ń ṣe èrè ni. Ah, wọ́n fi máa sọ̀rọ̀ nígbà tí mo ní níbọ̀ mi tó jẹ́ pásọ̀ mi yẹn, ìyẹn wá sọ pé ó wá sọ̀rọ̀ jẹ́ oní daddy, ọmọ yóò jẹ̀bi yín o. Ó ní kẹ́ kàkà láti 21 to 20, ẹ̀yin náà ta 25. Wọ́n ṣàkóso burúkú wọn jọ yẹn, wọ́n lọ. Ìwọlé tí àwọn máa padà wọlé báyìí ló ní ẹ tí òun bá ti gbà kóun lọ sí ìdí ìrùn ẹ̀wọ̀n lọ sí ìdí ìrùn mọ́, ọ̀rẹ́dà àti kó jáde kóun nílé. Ah, mo ní kí ló sọ yẹn? Ó tún sọ ó lè fún òdì December kó wà kó jáde olókè. Mo tẹ̀ kó wájú ẹ̀, and that was around, I think, September or August ló ṣe. Olókè, no problem. Mo tẹ̀ kó wájú ẹ̀ bá lọ. Wọ́n lè di December 31st ní bọ̀dá sáfẹ́rẹ́ tẹ̀ tẹ̀lé wálé náà bá kẹ́rù, bàbá kẹ́rù lọ. Mo lè ń wọ̀, mo jókòó báyìí, mo jókòó sẹ́nu staircase, mo jókòó sí orí step báyìí níta tọ̀rẹ́ kẹ́rù yẹn, wọ́n dẹ̀ kó wọ́n lọ sọ̀rọ̀ kan. Meanwhile, mo ní àwọn ìgbọ́n ládùúgbò bí uncle tá a ti close gan, tá a close to family lọ. Wọ́n wá gbọ́ sọ̀rọ̀ yẹn. Mo kí ló ṣẹlẹ̀? Mi ìfi lọ family kankan, mi sọ family kankan mi. I did not tell anybody, I did not tell any of my friends, nobody. Àfi ọ̀rẹ́ mi tó bá wa tó bá lẹ́nu ọjọ́ tó kẹ́rù yẹn. Ẹgbẹ́ wa pè é pé igi wa ń bí. Ó ní bí àwọn pásítọ̀ yìí lọ gbà yàwó ẹ̀ lọ́wọ́ wọn, wọ́n máa ń dalé rú ni ẹ̀ṣẹ́ àwọn pásítọ̀ nìdí mi. Tí o bá padà lọ báyàwó mi wá ń bí, jẹ́ kí n sọ kékeré kan fẹ́. It's not greener anywhere. Èmi tó mi ò lù ẹ́ rí, mi ò fún ẹ, mi ò sọ̀rọ̀ tí ẹ, mi ò fọ́kàn rí, kò sí lọ́tọ̀ kò yóò dúpẹ́. Mò ń mu bíà wọn náà má lọ Redeem mọ́ mi ní kó má lọ church mọ́, má lọ Redeem mọ́, mo sọ. The next thing tó dẹ̀ máa sọ later, ó ní àwọn pásítọ̀ sọ pé tí wọ́n máa fẹ́ òun padà ẹ̀, tí wọ́n máa tí òun pẹ̀lú bá padà ṣe lọ́kọláya òun, pé mo gbọ́dọ̀ tún wedding ṣe pàdé tó àná dá ní church àwọn. Màá tún wedding ṣe, màá tó àná dá kẹ̀. Wọ́n ní ẹ̀ pé dẹ̀ pé mo gbọ́dọ̀ lọ bẹ Samuel Awóbọ̀dé yẹn. Ó ní mo ní sọ̀tọ̀ pé mo gbọ́dọ̀ lọ bẹ̀. Mo ní mo sorry o. Mo ní I think I'm done from here. Wọ́n àwọn okùn yẹn wọ́n fẹ́ràn mi gan. Wọ́n yarí pé Ìgè, lọ ṣe nǹkan tó ní kó o ṣe. Gbàyàwó ẹ̀ lọ́wọ́ àwọn ará bí iṣẹ́ ẹ̀. Olórí burúkú làwọn bí bù iṣẹ́. Ok, mo ní nǹkan àná nǹkan àwọn làwọn gba list wa lọ́wọ́ wọn. All right. But meanwhile, mo lọ sí ọ́fíìsì Bọ̀dé aṣàfẹ́yẹ, gbé mi lọ sí ọ́fíìsì àwọn Bọ̀dé yẹn. Ọ́fíìsì àwọn Bọ̀dé yẹn nígbà yẹn, ó wà ní.
Ẹ jẹ́ máa bá wa share ẹ̀ sọ́dọ̀ gbogbo àwọn Redeem members tẹ́ bá máa tọkọ àtaya.
Ẹ jẹ́ kó máa lọ sí headquarters. Ẹ máa bá wa share program yìí lọ sọ́dọ̀ wọn ní headquarters kán máa gbọ́. Ẹ ṣe, ẹ máa sọ̀rọ̀ lọ, bàbá mi.
Meanwhile, Bọ̀dé ẹ̀ Samuel Awúbọ̀dé yẹn, òun ló wà ní Trinity Assembly tó wà láyé Adé Ọ̀yọ́ nígbà yẹn. So Bọ̀dé Aṣáfẹ́ yẹn wá gbé mi lẹ́yìn sínú mọ́tò ẹ̀, alọ́sọ́dọ̀ àwọn ọ̀gá ẹ̀ yẹn pé ká ṣá lọ bẹ́ẹ̀. Mo ṣáà dìbẹ̀ ìjọ ẹ̀, mò ń wò wọ́n báyìí, mo sọ ọkàn mò ń wò wọ́n. Wá rí à pé ẹ mi ṣe kinní kan mi kì í pé now ṣé mo fẹ́ yàwó mi padà? Mo ní mo fẹ́, mo ní ìdí ìyàwó mi padà. Mo ní tí bá ní ìdí ẹ̀ pé màá tú àná dá, màá tú ẹgbẹ́ wedding ṣe, màá dẹ̀ tú wedding ṣe ní church àwọn. Pé then màá dẹ̀ make sure pé mi ò disturb ẹ̀ láti máa wá sí ìdí òpin ìjọba bá dẹ̀ wù àwọn làwọn lè jí ní ìdí òpin mi dẹ̀ ní complain mọ́.
Ah.
Mi ò sẹ́ni tì mo kàn ń wọ̀ báyìí náà ni. Wọ́n bá kọ́ list, wọ́n ti kọ́ list yẹn gẹ́gẹ́ tí wọ́n ti kọ́ gbé lẹ̀.
Ṣé àwọn pásítọ̀ náà ló kọ list nǹkan ìyàwó?
Àwọn ní Bọ̀dé Aṣáfẹ́ àti Samuel Awúbọ̀dé yẹn ló kọ́. Samuel Awúbọ̀dé yẹn wá kọ ẹran sí. Ó ní ẹran yẹn pé àfúnyàwó òun, ìyàwó òun máa bá wa sìn.
Aláwa ti wá dé báyìí.
Olókè ní ìsọ̀rọ̀ bàtà lè kúrò mẹ́. Wọ́n mú date, wọ́n mú date, wọ́n fi mú 6 of June 2021.
Ẹ dúró ná, bàbá mi, ẹ dúró, ẹ dúró. Táíwò Olúbùsáyọ̀ Samuel sọ wípé irú nǹkan yìí ò lè ṣẹlẹ̀, kò sí pásítọ̀ tó lè ṣe bẹ́ẹ̀, but ẹni tó ń sọ̀rọ̀ yìí, wọ́n sọ story fún wa tó ṣẹlẹ̀ sí wọn náà ń sọ o. Kẹyà mọ́rú comment tẹ́ fẹ́ kọ o. Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀, ẹni tó ṣẹlẹ̀ sí gangan, wọ́n dẹ̀ ń dárúkọ àwọn pásítọ̀ tó ṣe bẹ́ẹ̀, torí n tá à ń ṣe ètò yìí fún ní second wedding anniversary of the same woman. Ẹ mọ̀ bọ́rọ̀ yìí lọ.
Báwo ni sọkúsọ pé irú nǹkan tí èrìdí pásọ ṣe ní family mi yóò mọ ṣẹlẹ̀ tó àwọn ọmọ ẹni yẹn títí dé ẹran kẹrin.
Àṣẹ Èdùmàrè.
Ó nǹkan tí mo fún ẹ lẹ́ẹ̀kan, mo dùn àti tó yẹ bá ti pàṣẹ lòun mi kí lọ́rọ̀ yẹn má tó ṣe tàbí tí a kò pa ọmọ wọn. So sábàlá ọmọdé wa ní kí à pé ẹran yẹn o, ìyàwó wọn mọ̀ sí àrà fún un. Ok, gbàtí ìyàwó mi padà mẹ́rin fún gbogbo ayé o, ìyàwó mi gbére ibi tó ń gbé tó kú lọ, èmi náà wà lọ́dọ̀ tèmi ni o, pé a gbọ́dọ̀ ṣe anything, a gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ́kọláya báwọn pé marriage ti bí yẹn. Meanwhile, wọ́n ti gba marriage certificate, ó ti mú kúrò lé ìmọ̀ tó mú lọ.
Ah.
Mo bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ní kíní, ó ní òun náà ò rí kankan báyìí. Àwọn ẹ̀ ti gbà lọ́wọ́ ẹ̀ ló rẹ̀ wà lọ́wọ́ ẹ̀, mi mọ̀ ó ti mú kúrò ní láti gbé òfojú kan láti gbà yẹn, òfojú kan má lè pàdé kẹ̀kẹ́ láti gbà yẹn. In fact, when I was traveling, tí mo ní ìdí kíní yẹn, one of my own phone tí fọ́tò kíní yẹn wà ní mo lọ wá tí mo láti ṣe print ẹ̀ jáde. Ok, mo wá kó, mo ní kí gbogbo nǹkan arrangement yìí ló lọ wá sí òògùn ẹ̀ owó, mo wá kó yẹn fún kó lọ rà á. Ibi tóbi bá ti máa ń ra nǹkan engagement ara ẹ̀ nílẹ̀ Yorùbá, kó lọ rà á. Kò sí mo tún bẹ́ẹ̀ wọn gbọ́ Yorùbá débẹ̀. Níjọ́ tó wá ṣe tó wá pe wedding yìí, bá wá dé church, wọn àgbọ̀ pé photographer, wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo fọ́tò tó yà ń bẹ̀, almost bí 40 photograph tó yà gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi, everything.
Ṣé jọ wedding yẹn, má bínú, ṣé àwọn àna yín wọ́n wà ń bẹ̀, àbí kí ni wọ́n sọ sí gbogbo ọ̀rọ̀ yìí?
Àti family tèmi àti family tiẹ̀, kò sí anybody tó wà mí.
Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, nígbà tí ìjọ wedding yẹn, ìjọ wedding tán lẹ́yìn ṣe yẹn, àwọn aṣáà débẹ̀. Samuel Awúbẹ̀lẹ̀ wa béèrè pé ẹran dà? Olóyìn rẹ̀ rán ní òun ló dá wọn lóhùn, òun náà ló dá wọn lóhùn. Ó ní ó sọ fún òun rẹ̀ rán. Ah, ó ní tí òun bá ti rẹ̀, ó ní kíní ò lè ṣe é ṣe nìyẹn. Ní ó lóhùn ó ní kò lè ṣe é ṣe, ó lóhùn lè sọ wọ́n pọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀.
Ah.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìkan nínú àwọn pásítọ̀ mi ní dárúkọ yẹn torí kì í ṣara wọn bọ̀, pásítọ̀ ìdí náà ni náà wà bẹ́ẹ̀ ń jọ yẹn.
Ìyẹn ló wá sọ fún Awóbọ̀dé pé ẹsikísà ẹ fa pípù yẹn ṣe kò tó fẹ́ ṣe, ó lóun rẹran ṣèbí fún àǹfààní, ó lóun rà ẹ ṣe kò tó fẹ́ ṣe ní fẹ́ fi ẹlẹ́rẹ́ nílẹ̀. Ìyàwó náà wá ní pé daddy ẹ ṣe kò tó fẹ́ ṣe sáà bẹ́ẹ̀ wọ́n ṣáà ní òkè. Wọ́n ṣáà ṣe ń jọ yẹn, wọ́n ya fọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n lè kúrò mẹ́. Ìjọ kejì, mo send message sí bọ̀dá Ìṣàfẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run àdójọ́ iná, ẹ ṣé gan o. All those things fún ọmọ pé èmi ká fọ́nrán àwọn ni. Nígbà tí gbogbo ẹ̀ ṣáà lọ bó ṣe lọ yẹn, àtijọ́ àṣẹ àwa padà, àjọ gbélé ọjọ́ ọlọ́kọ̀ láyà, but kíní ẹ̀ wá increase sí, ó lè lọ camp, ó lò 3-4 days, kó má wà ní kó má ṣe. There was a time tí mo sick, tọ́jú mi lè dádúró bí ọmọkùnrin, máa kọ́ láti inú orí bẹ́ẹ̀dì báyìí lọ sí toilet lọ tọ̀ ni. This man left me on sick bed, ó dẹ̀ lọ sí camp for 9 days.
9 days redemption camp.
Yeah. Ó wá di pé tẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ ní alọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ bọ̀dá Aṣáfẹ́ yẹn. Mo ti wá wá kíní ẹ̀ tí wá ó ti wá fẹ́ máa wé mi down. I'm a strong person, very strong person. Èmi gan mọ̀ pé mo strong, àwọn tó lè mọ̀ mí mọ̀ mí dáadáa. Mo ṣe wò pé pápá àpá kí ló ṣẹlẹ̀, mo ṣe fìlú lẹ́yìn jẹ́ kí fìlú fáwọn wípé mo ṣe travel nìyẹn. Gbàdí mo travel tí mo dé rí, kò tó bí 4 months, 6 months tí mo dé bá, mo kàn opportunity kò wá bá mi ni, mo kàn pé ni láwájá ń passport ẹ, èyí tó máa bẹ lọ́fíìsì má worry. The next one máa sọ fún mi ní ọjọ́ kẹta, ó ní pásítọ̀ bọ̀dé aṣáfẹ́ ní kó má lọ. Ó ní kó má lọ, ó ní ẹ ọlọ́kẹ́. Mo dẹ̀ mójú kó ń dé mi. Kò pẹ́, ìyá ìyàwó mi kú. Ó ṣe lọ́sẹ̀ ìgbà yẹn mi ò bá sọ̀rọ̀ mọ́, mo ti filẹ̀. Ìgbà tó lẹ́yìn ìgbà tó ti ní kí pásítọ̀ ní kó má lọ yẹn, wọ́n á bá mi bí yẹn, mi ò bá sọ̀rọ̀ mọ́. So ìgbà tó fẹ́ ìyá ẹ̀ wá kú, ó kàn message mi, mo kàn ní message ẹ̀ ní mo ṣe jí ń dán ẹ̀, mo kàn ní message ẹ̀ bí à ìyá òun kú o. À ní èmi dẹ̀ pé oníwọ̀n ti kú bá wà mọ́ṣúárì báyìí, bá gbé sí mọ́ṣúárì. Ok o, tẹ́ bá ṣe tán, jẹ́ kí n mọ̀. Níta ni wọ́n á pè ní jọ́ kejì ní wọ́n nígbà bọ́ọ̀ ni gbogbo nǹkan ṣe lọ báwọn, jẹ́ kí n máa mọ̀. Ó ti ó ní àwọn máa sí ní next week. Ah, mo lè fẹ́ sí next week. Ó ní ẹ kí ló ń ṣẹlẹ̀ tí ò fẹ́ kí n wà ń bẹ̀ ni? Ó ní bọ̀dá sọ pé pásítọ̀ bọ̀dá sọ pé kò ní ìdí kí n wà ń bẹ̀. And this the woman that lived in my house for 20 years.
Ìyẹn mother in law yín yẹn.
Yes. Mo ní kó má sí bẹ́ẹ̀, ó ní ẹ mo ló ké báwo ni nǹkan ẹ̀. When they now have the family meeting, ẹ̀ tó wá bí ilé ayọ̀ wá dáhùn pé ah, ẹni kí Ṣẹ́gun máa wà níbi òkú yìí, kí ló dé? Ah, ẹ lọ, ẹ̀yin lẹ́yìn ìyá yín, ẹ lọ sòkú ìyá yín gbà ìbọn, ẹ má expect òun o. Ọ̀dọ̀ Ṣẹ́gun yìí nìyá yìí gbé for 20 years. Ìjọba tó bá dé, tó bá lọ fẹ́ ṣòkú àná, tó bá pe òun á wá bẹ̀. Ìyá mi wá ní kẹ́kẹ́ kó lọ bẹ pásítọ̀, bóyá á gbà kó wá.
Ọ̀rọ̀ burúkú tó tẹ̀rín o, pé wọ́n gbúdọ̀ lọ bá yín gba permission lọ́dọ̀ pásítọ̀ kẹ́ ẹ tó lè wá síbi òkú àná yín tẹ́ ẹ tọ́jú. Ah!
Wọ́n yẹ kí n sáfù láàrin yẹn, mo kàn ń jọ́rọ̀ yẹn ni o, when so many things happen o. So ìgbà tó lẹ́yìn náà, kò ṣe pé yá bí the second week, the following week, pé èpè mí yẹn, thank God o, wọ́n ti gbà kẹ́ ẹ wá o, wọ́n ti thank God o.
Ìyàwó yín ló sọ bẹ́ẹ̀?
Àwọn ló sọ bẹ́ẹ̀ sí lórí fóònù. Wọ́n á gòkè àti mo wá mú date, mo wá communicate pẹ̀lú ẹ̀bíà date bàbá mi mú oníkìjẹ́ kó lọ sọ fún pásítọ̀. Mo bá lọ sọ́bẹ̀. Gbàtọ́ bá tó padà, onípàtó sọ pé date yẹn ti jìnnà jù, kò sí ìgbà táwọn ojú oṣù ó ti jìnnà jù, pé kí n sùn mọ́wájú. Mo ní mi ò lè sùn, ẹ̀yin ẹ mú èyí tó bá tẹ́ yín lọ́rùn gẹ́gẹ́ kí n mọ̀. Èyí.
Wá pè mí, ó ní dèbí bàbá ní pásítọ̀ mi. Mo ní okay, no problem. Àbí tí mo wà ní mo ti aṣọ tí mo gbọ́ àwọn everything, tí mo sọ wọ́n, tí mo ṣe, tí mo sọ wọ́n, tí mo ṣe everything. Gbàtà dé bí church wọn náà ń jọ òkú tí mo wálé. Ṣáàṣì òkú ló bá bá mi pé ẹ pásítọ̀ sọ pé òun ò gbọdọ̀ rí bíà kankan nínú hall yẹn. Mo ní hall ni, mo ní hall la fẹ́ lò, kí ló ṣe hall méjì.
Ìyẹn Pásítọ̀ Ajíṣafẹ́ náà la ṣe ń sọ o.
Yes, òun dára yẹn.
Kí ni full name wọn ganan?
Bọ̀dé Àjíṣafẹ́.
Pásítọ̀ Bọ̀dé Ajíṣafẹ́, àwọn ní dúdú yẹn, àbí?
Yes, òun dúdú yẹn.
Ok.
Mo ní ṣé hall méjì lẹ gbà ni? Ó ní ẹyọ kan ni. Ṣé hall tí mo sanwó yẹn náà ni ẹ̀ ń sanwó nìyẹn? Tó gbogbo àyẹn, èmi gbogbo àyẹn ti mẹ́kọ̀ọ́ má lè pé kìkà wá sùkú ìyá ẹ̀ yẹn ìdẹ̀ á sọ straight away. So wọ́n á ní nígbà àwọn yẹn tẹ̀lé kí n má wà nígbà yẹn gan, gbogbo àyẹn àwọn yẹn ti wá ń gbọ́ sọ̀rọ̀ yẹn díẹ̀ díẹ̀, àwọn yẹn ti ń gbọ́ sọ̀rọ̀ yẹn díẹ̀ díẹ̀ nígbà yẹn, àwọn yẹn ti ń gbọ́ sí díẹ̀ díẹ̀. Wọ́n á ní kí ni mo fẹ́ wá sí? Mo ní ẹ̀jẹ̀ pé ó bá mi sùkú ìyá mi, ó dúró tì ẹ̀jẹ̀ kí mi náà bá sùkú ìyá ẹ̀, torí bẹ́ẹ̀ sọ wípé kí a má sì jẹ nínú ẹgbẹ́ ní gbèsè òun kó ẹ̀jẹ̀ má sì di tiẹ̀. So mo wá sọ, mo tí wá dé ọ̀nà tí mo gbà yẹn ni o, tí mo bá rí ẹni ìdí pásítọ̀ nínú chọ́ọ̀chì yẹn, nínú hall yẹn, tó bá jẹ́ èyí tí mo gbà yẹn o, hall tí mo gbà yẹn o, tí mo sanwó yẹn o, tí mo bá rí ẹni ìdí pásítọ̀ nínú ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap lórí TikTok. Ẹ jọ̀ọ́, Facebook, YouTube, ẹ máa bá wa power tap. Wọn á flag wa o. Ẹ wọ̀n kẹ́rì ìdímọ̀ lágbára o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap.
So pé tí n bá fi lè rẹ́ anybody.